Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ló wà gbogbo nǹkan tá ará Amẹ́ríkà bá ti sọ, òun ló right. Wọ́n ń yírí ẹ̀ wò ẹ́, wọ́n á wò pé gbogbo nǹkan tá ará Amẹ́ríkà bá sọ right ni. Tó bá ní ojú ọ̀run tó wà ń bí yìí o ní Amẹ́ríkà, tójò bá rọ̀ báyìí, owó á dẹ̀ máa jábọ̀, wọ́n máa believe ẹ̀. Ṣé máa blame wọn ni? Ẹ má blame wọn. Ibi tí ọpọlọ wọn dé nìyẹn, wọn lè rójú bẹ́ẹ̀ yẹn lọ. Tí wọ́n bá try láti rójú bẹ́ẹ̀ yẹn lọ, wàhálà ni. Ọ̀kanlọ́mọ fúnra ẹ̀ náà, mélòó lọpọlọ ẹ̀? Ibi tí wọ́n ti máa mọ̀ ní pé mélòó ni ọpọlọ ẹ̀ ní pé nígbà tó jáde lánàá, adúró à ń gbóhùn ẹ̀, à ń gbóhùn ìyàwó ẹ̀ tẹ́lẹ̀, kéèyàn tún wá jáde kó tún wá sọ fún wa pé, "Ah, èmi àtìyàwó mi, ẹ má dá wọn lóhùn o, èmi àtìyàwó mi àṣìjọ ń gbénú ilé yìí." Àwọn èèyàn á wò pé, ah ah, àwọn tó lọ́pọlọ á wò pé, ah, ṣé bọ̀bọ́ yìí sick ni? Adúrú nǹkan tá à ń gbọ́ yìí, a ní adúrú nǹkan tá à ń gbọ́ yìí, ó tún lè jáde kó ní, ah, inú ilé yìí la sì jọ ń gbé. Ààrẹ Almaroof, ẹ wá gbọ́, torí ìbéèrè tẹ̀yin ń béèrè, màá fi eléyìí dá yín lóhùn. Orí fóònù Ọ̀kanlọ́mọ náà ní gbogbo ẹ̀ wà, ibẹ̀ láti ń kó. Kò sí nǹkan tí ó sọ tí tó ní dọ́wọ́ mi. Ààrẹ Almaroof, ẹ máa gbọ́. Ṣé eléyìí ni? Eléyìí ni. Eléyìí ni. Torí ààrẹ Almaroof ń wà surprise, ẹni tó náà òun ò jáde, ṣùgbọ́n ó ń da àwọn picture fún ìyá Kẹsẹ́ẹ̀tì pé ẹ̀yin ni blogger mi, ẹ máa bá mi fáyà lọ, kẹ máa bá mi bú. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ ní kó lè mọ̀ pé iṣẹ́ tí ó ń ṣe underground ni. Gbọ́ ò, agbọ́ ò.
Adébúlé, Kúdí fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀.
Arákùnrin kan ni wọ́n ń pè ní Adébúlé. Nígbà tí Ọ̀kanlọ́mọ ló send ẹ̀ sí, wọ́n á gbọ́ nǹkan tí ó sọ ò, má gbọ́ ò.
Àwọn fọ́tò tí mo send sí díẹ̀ inú àwọn kan tí Kúdí ti bá ṣèyàwó kí n tó dé lélẹ̀, èmi lẹ́lẹ́kẹfà tí àwọn ọkọ gangan ni o, tó fẹ́ gangan tó bá ṣèyàwó ni o.
Òun ni àwọn píkṣọ̀ tí Almaroof ń béèrè yẹn pé, à, báwo ni àwọn píkṣọ̀ yìí ṣe jáde?
Ẹ bá lọ
Má gbọ́ o. Adébúlé yìí, ó da gbogbo píkṣọ̀ yẹn, ó dà fún bó ṣe dà á fún náà ló dà á fún ìyá Kèsẹ́. Ṣé mo pé ìyá Kèsẹ́ tí ló ń dá àwọn píkṣọ̀ yẹn jáde? Má gbọ́, ẹ gbọ́.
Kúdí fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ.
Ẹ wọ àwọn fọ́tò tí mo send sí díẹ̀ inú àwọn kan tí Kúdí ti bá ṣèyàwó kí n tó dé lélẹ̀, èmi lẹ́lẹ́kẹfà tí àwọn ọkọ gangan ni o, tó fẹ́ gangan tó bá ṣèyàwó ni o. Ẹ bá lọ wo wedding, àwọn wedding tí mo send sí, pé wedding kan tí wà ní 2010 ló ṣe wedding eléyìí. Ó ṣe kan ní 2010, ó wà ní wedding tí mo send sí ìyẹn ló ṣe gbẹ̀yìn kí mi tó wá tún ṣe.
Ó ní píkṣọ̀ tóun ń send sí arákùnrin yẹn, orí fóònù ẹ̀ ló wà, ó send ẹ̀ sí Adébúlé yìí. Kò sí nǹkan tí Ọ̀kanlọ́mọ send tó ní débi. Àní fóònù tó wà lọ́wọ́ ẹ̀, àjọ ń lò ní. Ó wá send ẹ̀ sí ẹni yẹn. Kí ló fẹ́ fi ṣe? Ó fi ń blackmail ẹ̀ ni, torí ó mọ̀ pé Kúdí ní rárá, Ádámù ò ṣe mọ́, máa lọ, òun ò sign ìwé kankan.
The 5 ni wọ́n fún. A máa play ẹ̀ tán. On the 5 ni wọ́n fún. Déètì tí wọ́n fún ni. Máa gbé yẹn náà jáde. Máa wò. Òun ni. Wọ́n ní it is important that you keep this appointment. Wọ́n fún ní appointment. It is important that you keep this appointment and bring this letter with you. Mo ń bọ̀, mo fẹ́ gbé jáde dáadáa. Kò clear mi. Wọ́n ní and return this letter to this office by February 25, 2025. Máa wá gbọ́ audio yìí o, mo fẹ́ kó máa gbọ́ audio yìí lọ. Ọ̀yá já máa gbọ́ lọ.
Kúdí fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ wọ àwọn fọ́tò tí mo send sí díẹ̀ inú àwọn kan tí Kúdí ti bá ṣèyàwó kí n tó dé lélẹ̀. Èmi lẹ́lẹ́kẹfà tí àwọn ọkọ gangan ni o tó fẹ́ gangan tó bá ṣèyàwó ni o. Ẹ bá lọ wo wedding kan, àwọn wedding tí mo send sí pé wedding kan tó wà ní 2010 ló ṣe wedding eléyìí. Ó ṣe kan ní 2010, ó wà ní wedding tí mo send sí ìyẹn ló ṣe gbẹ̀yìn. Kí mi tó wá tún ṣe another wedding fún ẹ ní 2019, kò pé 10 years now. Èyí tèmi náà ṣe fún ẹ náà lóhun tí pé 10 years ó tún fẹ́ bàjẹ́ yìí. Báwo ló ṣe ń ṣe Kúdí? Ó yẹ ká béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo ọkọ tó bá ti fẹ́ sẹ́yìn, kí ló tí wọn ò bímọ fún wọn? Èyí tó gbé ẹ wá sí Amẹ́ríkà gangan, tó gbé ẹ wá sí Amẹ́ríkà gan yẹn ti kú. Ìyẹn fọ́tò yẹn ò sí bíbá yìí o. Tó ìyẹn ló ṣèwé fún gangan. Ó ní ọdún tí Kúdí fi bá yẹn náà gbélé tí yẹn ò bí, tí kò bímọ fún yẹn náà. Tẹ́ pé ọ̀rẹ́ bí ọ̀rẹ́ bí ọmọọṣẹ́ nìyẹn padà fún lóyún ló padà bímọ fún yẹn, tí yẹn dẹ̀ padà gbé tó wà láfẹ́ yẹn sílé. Ṣé bí yẹn ló padà ṣe é fún Kúdí? Ṣe bí Kúdí padà fi ẹni yẹn lẹ̀ ló fi lọ Chicago? Kẹ́ni padà tó wá di pé wá kú. Wọ́n ẹ̀ jẹ́ pé òdi ẹ̀bí irú gbogbo àwọn yẹn tí wọ́n tó ti ń fẹ́ tẹ́ pé kó tó wá fẹ́ mi, èmi wá fẹ́ mo wá nípa ajá Kúdí o. Èmi ò ní bẹ́ẹ̀ ṣògùn babaláwo, mi ní bẹ́ẹ̀ lọ lórí aláàfáà o, mi ní bẹ́ẹ̀ lọ lórí ṣògùn o. Já ṣe sọ́rí gate kàdé máa fi bẹ́ẹ̀ lọ́hùn. Já lọ sí Mọ́kà ni mo fi ní pé kó lọ sí Mọ́kà àkọ́kọ́, àtúnjọ lọ fún múra ẹlẹ́ẹ̀kejì. Mo tún lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn ní múra kẹ́tọ́ lọ́hùn ò gbàdúrà ẹ̀ Kúdí, òun ni kò wọra ẹ̀, òun ni kò wọra.
Ní sùúrù. Ọ̀kan lọ́wọ́ béèrè pé kí ló dé tí Ọlọ́run ò gbàdúrà ẹ̀ póun ní kó wọra ẹ̀. Ẹ jẹ́ à lọ sí nǹkan tí Quran sọ ń sìn. Torí àwọn eléyìí ò ń ṣe àáfà. Of course, gbogbo ẹni wáyé la fẹ́ bímọ, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ẹni wáyé la bímọ. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Kò ń ṣe gbogbo wa lóhùn pé ajá bímọ, àfi kò ń ṣe gbogbo agan. Àwọn kan, especially láàárín òyìnbó, àwọn máa ń tèkì, wọ́n máa ń sọ pé lára wọn máa ń ná wọn ò fẹ́ bímọ. Táwọn bá ti ní ajá kan ó ti tó, ìmí àdẹ̀ ní ajá mẹ́fà méje, ṣùgbọ́n ọmọ yẹn kò ní bí. Láìfo òyìnbó nìyẹn. Kéèyàn wá ní ẹni péré ní àáfàá tèmi mọ̀ pé kò ń ṣe àáfàá. Kó wá ní òun ló lọ múra, òun lòun lọ bá bẹ Ọlọ́run múra. Ó wá ń béèrè pé kí ló dé tí Ọlọ́run ò gbàdúrà ẹ̀. Òun ò ṣe béèrè pé kí ló dé tí Ọlọ́run ò gbàdúrà wọ. Ṣé bí wọ́n lọ bẹ Ọlọ́run? Ó máa ní nǹkan tí wọ́n náà ṣe fọ́lọ́run pé Ọlọ́run tí ẹ̀ wo nǹkan tí mo ṣe yìí kó o fi gbàdúrà ẹ̀. Nínú Quran, Quran ní tó bá wọn Ọlọ́run á fún ẹlòmíì ní kíni, Á fún lọ́kùnrin. Tó bá wùn ún, á fún ní á fún ẹlòmíì lóbìnrin. Tó bá wùn ẹ́ Ọlọ́run, á wò pé òkè tẹ́lẹ̀ bá ń bí ọkùnrin kó máa bóbìnrin. Ó ní tó bá wọn Ọlọ́run, á tún ní kẹlòmíì má bí rárá. Ẹni tí ó jáde, ó ní òun wá ní sọ ọ̀rọ̀ ẹbí òun míwọ̀n. Èèyàn kan ló send eléyìí sí o. Èèyàn kan ló ń send ẹ̀ sí. Kí ló ń send sí? Ó ń send, ó wá lọ wú gbogbo. Ó ti fẹ́ lè ń gbà kan rí, ó ti fẹ́ lè ń gbà kan rí, ó ti fẹ́ lè ń gbà kan rí. Mo dẹ̀ sọ́njọ́ wọn bí i pé ṣe nígbà tó ń sọ̀rọ̀ pé ó lóun fẹ́ nítorí àwọn ọmọ òun ni, ó ní nítorí Ọlọ́run àti torí àwọn ọmọ òun. Kò sọ lẹ́nu ẹ̀ pé òun fẹ́ torí pé òun nífẹ̀ẹ́. Ṣakiru ò sọ lẹ́nu ẹ̀ pé òun nífẹ̀ẹ́ arábìnrin òun. Mo fi sọ pé kò nífẹ̀ẹ́. Nǹkan tó ń lé, òun ló mọ̀ nǹkan tó ń lé, ìwé ló ń lé. Gbọ́ nǹkan tó ń sọ fún arábìnrin bí, gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ, má gbọ́.
Mo wá sọ ọ̀rọ̀ kan fún un, màá send ẹ̀ sí yín. Mo ní kó lọ wo nǹkan mẹ́ta láyé Kúdí, nǹkan mẹ́ta ló kó bá Kúdí. Ṣé Ọlọ́run ọmọ tó lọ́dọ̀ Ọlọ́run ni Ájí ní Adébúlé? Kò sí ohun tí mo béèrè lọ́dọ̀ ọba tó ní mi tí ò ń ṣe fún mi láyé mi. Ọ̀rọ̀ ọmọ.
Ẹ gbọ́ nǹkan tó wí. Ṣé mọ̀ pé ìgbàgbọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Ó ní ṣé ọmọ tán lọ́dọ̀ Ọlọ́run ni? Ẹni tó pe rẹ̀ Muslim. Nǹkan tí mo sọ yẹn ń sìn kò mọbi tó wà nínú Quran. Wàá kọ̀ rẹ́ lòmíì, á kọ̀ fi gbogbo ayé ẹ̀ bí ọkùnrin. Wàá rẹ́ lòmíì, á fi gbogbo ayé ẹ̀ á fi bí obìnrin. Wàá rẹ́ lòmíì, á bí ọkùnrin, á bóbìnrin, á bọ́kùnrin, á bóbìnrin. Wàá dẹ̀ rí ẹlòmíì kò ní bí kan rárá. Àní ẹni yìí kò ń ṣe àáfàá. Tí mo bá ní kò ń ṣe àáfàá, ìwọ náà wo àwọn ìwà tó ń wù. Ṣé ìwà àáfàá kan wà lára ẹ̀? Kò sí ìwà àáfàá lára ẹ̀. Gbogbo àáfàá àáfàá, mo mọ̀ pé àáfàá àáfàá wà lára nǹkan tí ó fi gbé arábìnrin yìí múgùn, torí pé arábìnrin yìí náà, òun náà kàn máa ń pè ní àáfàá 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 ni. Wọn kò ń ṣàfàá. Ìyẹn lè má rí 32 husband. Eh? 32 husband tó yẹ pé kò dẹ̀ ní. Akọ̀ máa má rì náà ni. Ẹlòmíì á fẹ́ kan, á wò pé ah, kò tún sọmọ ń bì. Ah, lágbáyà ó dàbí mo rò pé Ọlọ́run kọ ọ̀rọ̀ ọmọ èmi àti ẹ̀ pọ̀. Á tún kúrò mẹ́. Á tún fẹ́ mi. Bọ́ nígbà míì wà, ẹlòmíì àwọn òkò ọmọ ní, ẹlòmíì ò ní bí rárá. Mo ń torí pé àwọn ò mọ̀, torí nǹkan tá a fi géèyàn nígbà wa máa máa try ni. Torí kò sí nǹkan kan tó mú conviction wá pé alágbájá o, ò ní bímọ rárá. Adẹ̀rẹ́ lomi after so many years. Ẹ̀rẹ́ lomi wá ní after 20 years ó bí kan. Tó bá bí kan yẹn, ìmí wa kò tiẹ̀ wá ní bí kankan rárá. Wọ́n wá rí àwọn ẹbí kan tó yẹ pé tó bá wọ ẹ̀gbọ́n, ọmọ méjì ló bí. Àbúrò, ọmọ méjì ló bí. Ọmọ táwọn èèyàn tún bí ọmọ méjì. Ìmí wà tó jẹ́ pé ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n á bí. Àwọn míì wà wọn ò tiẹ̀ ní bí kankan. Wọ́n gbọ́ ọ̀rọ̀ Tí ó gbọ́n bì, ẹni tó wá jáde tó wá ní, "Ah, èmi àtìyàwó mi, my wife, we still live together. Ó sì ń gbé lé mi and she still my wife." Ó ṣáà ń gbọ́ nǹkan tó ń sọ ń bì, má gbọ́ lọ.
Kúdí nìkan lọ́lọ́run náà òun tí ì ṣe tán. Mo dẹ̀ kó máa ṣe tani Kúdí ṣe sùúrù ni. Ṣùgbọ́n nǹkan mẹ́ta tó ń kọ dí Kúdí tí Kúdí ò fura sí, mo sọ nínú voice message mo send sí, mo tó ṣì mí gbọ́, màá send voice yẹn sí yín. Ibẹ̀ ni màá ti fọ̀rọ̀ lé báyìí, màá wá dákẹ́ síbẹ̀, màá dákẹ́ síbẹ̀. Àwọn nǹkan míì wà tẹ́ pé tí Kúdí bá lóun fẹ́ rojọ́, màá ṣẹ̀ bá rojọ́ gangan. Àwọn tó bá wá ń send ọ̀rọ̀ mi sí, màá ṣẹ̀ bá wa lọ rojọ́, màá máa wá kó ẹ̀rí jáde. Ó mọ̀ kó o nẹ́ẹ̀rí tó mi nà án. Àní mo ní ẹ̀rí lọ́wọ́ ẹni tí Kúdí ń fẹ́ ní Maryland, tí Kúdí dẹ̀ lọ yọ orúkọ tèmi kúrò nínú mọ́tò, ó lọ forúkọ boyfriend díẹ̀ sí, Baba Malik Taiwo Hassan. Mo ní ẹ̀rí yẹn lọ́wọ́ o. Ìyẹn ò tí ní jáde ń sìn, torí yẹn máa mi ilẹ̀ gan, yẹn máa da nǹkan rú Maryland yìí gan. Ẹ jẹ́ ń send voice mo send sí ìhun tó ń kó bá Kúdí.
Baba Malik ní Maryland, ẹ jọ, tá a bá ti fi àyè lẹ̀ láti pè wọlé, ẹ̀yin náà ẹ pè wọlé o. Ọ̀kọ́lọ́mọ tí ó ti dárúkọ yín sínú ẹ̀. Ṣẹ́gbọ́, Bàbá Malik, ẹ̀yin náà ẹ pè wọlé o, ẹ yá máa gbọ́ lọ.
Kò fura, ilé ọkọ kẹfà ló fẹ́ dàrú yìí o, ní age of 52 years, 52 years. Ọmọdé yóò mọ ohun tó kàn. Ẹ jẹ́ ń send ẹ̀ sí yín.
Àǹtí ẹ̀ ló pè.
Mo mọ̀ọ́mọ̀ lo second number mi láti fi send message yìí ni, because mo rí i pé òun fẹ́ kí àwọn èèyàn máa rí i pé bóyá àwọn nìkan lòun sọ̀rọ̀ ni mo ṣe send eléyìí sí mi báyìí. I've told you that I'm not ready to talk, but nísìn ṣùgbọ́n nísìn o ti fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀.
Take the exit.
Ṣó yẹ Kudi? Please and please and please, mi ò fẹ́ wàhálà. Mi ò so I'm not ready to discuss your issue with anybody anymore on media. You are the one that posting on media. You are the one that threatening me on media. Why pé mi ò respond sí?
Sẹ́ni tó threaten ẹ̀, Ọ̀kanlọ́mọ? Ṣebí gbogbo eléyìí, gbogbo àwọn picture tí ìyá òfò Germany yẹn tó ń kó jáde yẹn, ìyá Kẹsẹ̀tì yẹn, ṣebí wọ́n ló dá fún? Ìyá Kẹsẹ̀tì yẹn, ta ló ń ṣiṣẹ́ fún? Ó ní ò fẹ́ sọ̀rọ̀, ó ní ò fẹ́ discuss family, ó dẹ̀ ń tì ìyá Kẹsẹ̀tì jáde kó wá bú ọmọbìnrin yìí. Ẹ̀ dẹ̀ ń bẹ, ẹ ti rí pé kò àkọlé gbẹbẹ mọ́. 10 years lọ, ẹ wò ó pé kò lè gbẹgbẹ mọ́. Gbogbo ayé lẹ ti pèlè lórí, gbogbo ayé ni wọ́n ti pèlè lórí pé ah, lágbáyà yìí jọ̀ọ́. Ẹ wọ́n bẹ̀rẹ̀ pé ṣé gbígbé èèyàn lé lórí yẹn, ṣé lórí ipò nífẹ̀ẹ́ ni àbí lórí mo fẹ́ gbàwé? No, ó yẹ ká béèrè because wọ́n wò pé ah, marriage fún olólùfẹ́ méjì tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, ok, ó wá ti wọ́ bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ó wá ń pè yàn, "Ẹ bá mi bẹ́ẹ̀, ẹ bá mi bẹ́ẹ̀." Ṣé wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nítorí pé ó nífẹ̀ẹ́ ni? Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nítorí pé ó nífẹ̀ẹ́, nítorí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tí kò tíì ṣe. Ìdí tí wọ́n fi ń ṣe kí ni tí wọ́n fi ń bẹ́ẹ̀ nìyẹn. À ń gbọ́.
Ara láti bí oṣù 3 tó ti ń ṣe gbogbo bálabàlá tó ṣe lórí social media, wá kí mi ò respond sí ẹ. Èmi ń lọ, mò ń lọ nílọ mi ni. But today, on the 5th of February 20.
Gbọ́ ọ̀rọ̀ yẹn. Ó ní today, on the 5th of February 2025, tó bá wo nǹkan tí ó wà níbí, on the 5th of February ni wọ́n ń béèrè àwọn nǹkan tí ó fẹ́ fi ó gbọ́dọ̀ send àwọn nǹkan tó fẹ́ fi gba 10 years.
Ẹ rí i pé 5th of February, ó lóun ò ní sọ̀rọ̀. 5th of February lélẹ́yìí o, mo ti gbé sẹ́yìn díẹ̀ kí wọ́n náà gbọ́.
Wàhálà mi ò so I'm not ready to discuss your issue with anybody anymore on media. You are the one that posting on media. You are the one that threatening me on media. Wàá pè mí ò respond sí ẹ rárá láti bí oṣù 3 tó ti ń ṣe gbogbo bálabàlá tó ṣe lórí social media. Wàá pè mí ò respond sí ẹ. Èmi ń lọ, mò ń lọ nílọ mi ni. But today, on the 5th of February 2025, mo ti make conclusion between me and you. Kudi, you.
Ó ní on the 5th of February, òun ti make a conclusion between me and you, and òpùrọ́ tó jáde níjọ́ wo ló jáde? Èmi ń sọ fún yín pé tó bá fẹ́ wá jáde, irọ́ ló fẹ́ wá pa. Gíríngorì gíríngorì náà dẹ̀ mọ́. Kí ló wá sọ fún yín? Ó wá sọ fún yín rà, èmi àti ìyàwó mi àṣìjọ wà, ìyàwó mi ṣì ní kíní kan ṣì ní. On the 5th of February, kí ló náà ń ṣe? Ẹ má gbọ́ lọ́wọ́.
Can go. Mo fi ẹ lẹ̀.
Ó ní she can go. On the 5th of February, Ọ̀kanlọ́mọ ní òun make up mind òun. Lẹ́yìn ẹ̀yin wèrè tí ẹ̀ ń tó ń tì jáde, ẹ̀ ń ṣe bí ìgbà tó yẹ pé marriage tó fẹ́rẹ̀ tó ń ṣe, ẹni yìí ti make up mind the 5th of February nítorí pé nǹkan tó ń fẹ́ kò rí. Òun ní pé ìfẹ́ lórí pépà ni. Tó o bá ń ṣèfẹ́ lórí pépà, á sì wá wo pé ẹ ṣì bá ẹ má bu o, ẹ má bu o, ẹ má bu ìyàwó mi o, ìyàwó mi ni o, ẹ má bu o. Déètì tí wọ́n fún Ọ̀kanlọ́mọ, wọ́n wá ní kó sọ ìdí tí kò bá lè wá, àwọn ìdí tó fi lè wá. Àwọn ìdí tí ò fi lè wá pé kó sọ. Ó wá ṣe kí ni? On the 5th of February, ó wá conclude. Ó conclude pé you can go. Mo fẹ́ gbé sẹ́yìn díẹ̀ kó lè yé yín, kò yẹ́lò bí mo ṣe ń sọ yẹn. Ó yá, gbé sẹ́yìn díẹ̀.
Rárá, láti bí oṣù 3 tó ti ń ṣe gbogbo bálabàlá tó ṣe lórí social media, wá kí mi ò respond sí ẹ. Èmi ń lọ, mò ń lọ nílọ mi ni. But today, on the 5th of February 2025, mo ti make conclusion between me and you. Kudi, you can go. Mo fi ẹ lẹ̀. Mo ti make conclusion mi lẹ́ni pẹ̀lú ẹ. Ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ o. Ọ̀kan lọmọ yìí ò lè dáwòrò.
In 3.7 miles, take exit 91B onto I-695 alternate north and I-695 alternate south toward New York.
Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ o. Ọ̀kan lọmọ yìí ò lè dáwòrò. Kúdí, jẹ́ ká máa lọ láyọ̀ àtàlàáfíà. Wọ́n tí nǹkan tó máa ń sọ pé tọ́lọ́n bá tiẹ̀ máa ṣe, tó bá ní àṣemọ́, kò sọ ọ̀rọ̀ wọn gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ media, ọ̀rọ̀ gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ media. Ọlọ́run ní jẹ́ ká ṣe àníjọ ṣe lẹ́yà bọ̀dé kò mọ̀ pé lẹ́yà kan máa ju tẹnìkan lọ. Rántí àwọn tó lanú lẹ̀, rántí àwọn ọ̀rẹ́ tẹjọ́ ń ba bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kó dẹ̀ rántí wípé ọjọ́ tá a bẹ̀rẹ̀, àwọn Gbádéyanká àti Amira ń tọ́ sọ fún mi náà pé kí n má fẹ́ torí pé ó máa padà betray mi. Ṣé wọ́n ní pé ọ̀rọ̀ yìí ló dá wàhálà rẹ̀ láàrin mi àti Ṣé Farouk ní kíjìpá, nítorí pọ́n ní kí n má fẹ́. Má yẹ kí gbogbo àwọn èèyàn tó lanú lẹ̀ má yẹ kó rẹ lẹ́yà o. Ó mọ̀ kí mi dẹ̀ máa kó ẹ̀rí tó pọ̀ jáde o, máa kó ẹ̀rí tó pọ̀ jáde o. But mi ò fẹ́ kí level wa lọ bẹ́ẹ̀ yẹn. Jẹ́ ká dalẹ̀ láàrin mi àti ẹ. Wàláì tàláì, mi ò ní sọ fún anybody mọ́. Má send any threatening message sí mi mọ́, èmi náà ò ní send message sí ẹ mọ́. Jẹ́ ká ra dalẹ̀. The only thing ni pé jẹ́ ká lọ sí ká kàn sign divorce láàrin èmi àti ẹ, ká kàn sign divorce, kó má ní pé à ń contest, àjọ ń fa wàhálà láàrin èmi àti ẹ, kó dàbí àwọn máa lọ láyà tàlàáfíà.
Please, wàláì tàláì, tí a bá ti lè sign divorce láàrin mi àti ẹ lẹ́nìí, tá a bá ti lè jọ sign yẹn tó di approve, kí mi náà ti approve, kí mi náà ti approve ẹ̀. Kúdí, tí mo tún bá bẹ́ẹ̀ sọ anything gbèsè ayé mi, kí n má ṣoríire, kí Ọlọ́run fìyà jẹ mí tọmọtọmọ tí bá tún bẹ́ẹ̀ sọ ọkọ lẹ́yìn divorce mi àti ẹ o. Mi ìdẹ̀ ní mẹ́rin.
In 2 miles, take exit 91B onto I-695 alternate north and I-695 alternate south toward New York.
Stop it. Stop it. Stop it. Mo ti gbọ́. So that tí bá tún bẹ́ẹ̀ sọ nǹkan lẹ́yìn divorce, Ọlọ́run fìyà jẹ mí. Kúdí, jẹ́ ká máa lọ. Mo ti try possible best mi bóyá a lè reconcile, but mo di pé no, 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 tó fi lè mú MC Olúọmọ máa pè ẹ́, bàbá kí ó gba góòlù tó pé àwọn náà ṣoore fún ẹ jù.
Ta ló sọ pé ó ń pè ń sìn? Ó ní tó fi lè mú MC Olúọmọ máa pè ẹ́. Mo ní ṣé Tinubu ò tí ì pè é? Arábìnrin yìí lòun ò ṣe mọ́. Ó ní tó fi lè mú MC Olúọmọ máa pè é. Ẹ wá ní àwọn kan wọ́n súnmọ́ MC Olúọmọ bí alára gbígbẹ yẹn. Ó wá attack Kúdí. Ẹ mọ̀ pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ẹ jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀ kí wọ́n náà gbọ́.
Tiẹ̀ wàláì tàláì, mi ò ní sọ fún anybody mọ́. Má send any threatening message sí mi mọ́, èmi náà ò ní send message sí ẹ mọ́. Jẹ́ ká rọra dalẹ̀. The only thing ni pé jẹ́ ká lọ sí ká kàn sign divorce láàrin èmi àti ẹ, ká kàn sign divorce, kó má ní pé à ń contest, àjọ ń fa wàhálà láàrin èmi àti ẹ, kó dàbí àwọn máa lọ láyà tàlàáfíà. Please, wàláì tàláì, tí a bá ti lè sign divorce láàrin èmi àti ẹ lẹ́nìí, tá a bá ti lè jọ sign yẹn tó di approve, kí mi náà ti approve, kí mi náà ti approve ẹ̀. Kúdí, tí mo tún bá bẹ́ẹ̀ sọ anything gbèsè ayé mi, kí n má ṣoríire, kí Ọlọ́run fìyà jẹ mí tọmọtọmọ tí bá tún bẹ́ẹ̀ sọ ọkọ lẹ́yìn divorce mi àti ẹ o. Mi ìdẹ̀ ní mẹ́rin.
In 2 miles, take exit 91B onto I-695 alternate north and I-695 alternate south toward New York.
Stop it. Stop it. Stop it. Mo ti gbọ́. So that tí bá tún bẹ́ẹ̀ sọ nǹkan lẹ́yìn divorce, Ọlọ́run fìyà jẹ mí. Kúdí, jẹ́ ká máa lọ. Mo ti try possible best mi bóyá a lè reconcile, but mo di pé no, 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 tó fi lè mú MC Olúọmọ máa pè ẹ́, bàbá kí ó gba góòlù tó pé àwọn náà ṣoore fún ẹ jù Nàìjíríà, kọ́ máa pè é tó o ti lè welcome wọn.
Ẹ lè reconcile.
O ò ní onítìjú mọ́ nìyẹn, o ò ní onítìjú. Gbogbo àwọn èèyàn ló ti pè é, ló ti bẹ̀. Àwọn ọmọ mi tún send message, wọ́n tún pè é, wọ́n bẹ̀. Àwọn ọmọ mi bẹ̀. Kí ló ti fẹ́ fẹ́ dán Ọlọ́run ni. Kúdí, I'm okay, you can go, but láàrin èmi àti ẹ, tí a bá ti sign divorce tán, ẹni tó bá tún padà wá rojọ́, Ọlọ́run máa dájọ́ fún un. Èmi ò ní rojọ́ mọ́ o, mi ì rojọ́ mọ́, mo máa kà máa drag ara wa.
Èyí tó rò yìí náà ti tó. Bó o ti ẹ̀rù nǹkan kan mọ́. Èyí tó rò yìí ó ṣe kí ni, ó ti tó. Gíríngorì, ìwọ Bọ́bí, ṣó ti rí pé èmi kọ́ mo yà wọ́n? Ṣó rí pé ọ̀rẹ́ ẹ ló sọ pé kó máa lọ nígbà tó yẹ pé the 5th of February ni wọ́n ní pépà ẹ̀, ìwé tí ó fẹ́, application tó fẹ́ gbé wọlé fún 10 years, 5th of February, by 5th of February ó gbọ́dọ̀ ti dé ọ̀dọ̀ wọn US, kí lẹ́ ń pè é, ó gbọ́dọ̀ ti dé bẹ́ẹ̀. Bàtọ́ wá rí pé Kúdí ò dáhùn sí ọ̀rọ̀ yìí, kí ló ṣe? Ó dá sí rọ̀ pé if you can go. Èmi kọ́ mo ní kọ́ máa lọ o, èmi kọ́ mo ní kíyàwó máa fọ́kọ ẹ̀ o. The same person náà ló ní òun òun kọ́ obìnrin. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ṣó ti gbọ́ lẹ́nu ọ̀gá ẹ̀ ń sìn? Ó ní you can go. Nítorí nǹkan tó fẹ́ gbà kò tẹ́ lọ́wọ́, date yẹn ti rí, ó ti lapse, kò rí nǹkan kan gbé wọlé. Ó wá sọ̀rọ̀ kan, ó ní àṣé wọ́n ti ń pè é, MC ń pè é, MC ń pè é, ah, má ṣe báyìí, ṣe fún un, ṣe fún un. Meanwhile, àwọn yẹn náà mọ̀ pé tó bá ṣe fún un, at the end of the kò ń ṣe pé ó nífẹ̀ẹ́.
USCIS àbí CIS, ok. Kò ń ṣe pé ó nífẹ̀ẹ́ ló ṣe ń bẹ̀ ẹ́. Ìdí tó fi ń bẹ̀ ẹ́ ni pé nítorí ìwé yìí. Bọ̀gbà tó rí i pé ah, adúró bá ṣe wọ́n ti ń bẹ̀ ti pẹ́, adúró bá ṣe wá bẹ̀ tó, ah, ọjọ́ yìí kọjá. Ọ̀kanlọ́mọ wa dà sí rọ̀fù, orí gbọ́dọ̀ dà sí rọ̀fù ń sìn. Ó ní adúró báwọn ọmọ mi ṣe ń bẹ̀ ẹ́. Ìta máa lọ ń sìn ní tọwọ́n mọ́ yẹn. Ó pa àwọn ọmọ sí, ó pe MCC, Akéwùgbà Gold. Arábìnrin yìí ní ìyá tóun jẹ́ tí tó. Ṣé ẹ lè gbàdúrà kẹ́ ẹ ní àbúrò kó máa jẹ́rú ìyá yẹn? Ó ní ó ti tó. Àbí kẹ́ ẹ nírú àǹtí kó máa jẹ́rú ìyá yẹn? Ó ní òun ò jẹ mọ́. Ẹ má gbàgbé pé nígbà tí arábìnrin, mo mọ̀ bí ẹ mo ti play audio yẹn ń bì, tí ó fẹ́ lọ tó ṣe application fún, ṣé mo pé arábìnrin yìí ní 8 months tí àwọn ṣe wedding lòun gbèwé ẹ̀ wọlé ni àwọn ṣèwé. Ẹ má gbàgbé pé ṣe ní 8 months yẹn náà under duress ni, torí Ọ̀kanlọ́mọ threaten ẹ̀ pé tí kò bá ṣe, òun máa pa á. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, pé tí kò bá ṣe, òun máa ṣe kí ni, òun máa pa á. Nígbà tí wọ́n dé ibi tí wọ́n ti UC USCI àbí USCIS, ẹni tó máa interview wọn gan, ẹni yẹn kan tún wà suspicious pé, ah, ṣé ó wà okay? Ṣẹ́mọ̀ wọ́n wò ó pé nǹkan kan right, but wọ́n fún 2 years. Ẹ ń bèrè pé báwo mo ṣe get audio yìí. Audio tẹ́ bá rántí, audio Yàyà Gàmbàrí ìgbà yẹn náà, group táwọn Ọ̀kanlọ́mọ wà, àjọ wà ń bẹ̀ ní àjọ operate, àjọ wà ń yà, àní fóònù ẹ̀ àjọ ń lò ní. The case worker gan wà suspicious lórí pé nǹkan kan ṣẹlẹ̀, but wọ́n wò pé ok, wàá padà wá. On the 5 ti dé. Lẹ́yìn on the 5, kí ló ṣẹlẹ̀? Ọ̀kan náà má lọ, go, just go, go, tẹ́ ẹ má bọ̀ ká tètè sign the divorce. Tá a bá ti sign divorce, mo ní pé ẹ mọ́. Mo rán lágbáyà sí ẹ, mo ní káwọn ọmọ mi bẹ̀ ẹ́. Ẹ MC Olúọmọ, mo tún ní kó bẹ̀ ẹ́. Bàbá Akéwùgbàgbọ́, mo tún ní kó bẹ̀ ẹ́. Ìwọ náà ẹ ṣe mistake. MC ò bá ní Ọ̀kanlọ́mọ, má worry, màá ní ká aṣíwájú pé bí aṣíwájú bá pè, inú à ń dùn pé president Nàìjíríà. Ara mistake tẹ ṣe ni ẹ bá ti wò ó pé bóyá nítorí pé orí yín ò lọ́bẹ̀ ni ẹ bá ní president Nàìjíríà pé president Nàìjíríà ó máa lọ́wọ́ kan, ó máa ní, "Mr President, ah, mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà, má worry. Ah, Kudi, wọ́n sọ nǹkan báyìí fún mi. Ah, má worry, ó dájú ó fẹ́ contract l'Àbújá kò bá mi ṣe fún, bá mi ṣe fún." Ìyẹn lẹ́ bá ti ṣe ẹ jáde bẹ̀ yẹn ni. So ìyẹn lẹ́ bá ti ṣe. So lórí ọ̀rọ̀ torí ẹ̀ mo ṣe gbé eléyìí jáde. Eléyìí, ẹ rí pé on the 5 ló wà ń bẹ̀, February.
Wọ́n ní and return this letter to this office by February 5. Tí a bá rí nǹkan kan tí kò ní jẹ́ kó return ẹ̀, wọ́n wá wò pé ok, send ẹ̀ kó kọ́ sí wa. Anyway, ìyẹn nìyẹn, section yẹn lọ. Ẹ jẹ́ a bọ́ sí section mi.